Ìjì máa gbé ọ̀pọ̀ ọba lọ, bẹ́ẹ̀ lọ́pọ̀ olórin fújì àti onítìátà máa kú, Wòlíì Fálẹ́yìmú ló sọ bẹ́ẹ̀. Aríran àti ìránṣẹ́ Ọlọ́run àgbáyé ni ìyẹn Wòlíì Fálẹ́yìmú ti sọ àwọn ohun tí yóò ṣẹlẹ̀ nígbà tí akọ̀ròyìn wa ṣàbẹ̀wò sí bàbá náà. Bàbá yìí sì tún ṣe ìwé àdúrà ọdún tuntun tó ti wà ní ọ́fíìsì Alárìíyá Oòduà, 1,000 péré ni. Aríran náà sọ pé ọdún ìdájọ́ tí Ọlọ́run kò ní gbọ́ igbe ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dún náà yóò jẹ́, àti pé oúnjẹ máa gbówó lórí, bẹ́ẹ̀ ni àwọn ọba aládé àtàwọn onítíátà máa di aláìní. Èyí kò yọ àwọn onífújì sílẹ̀ rárá o, nítorí púpọ̀ nínú wọn ni ikú máa ṣàbẹ̀wò sí. Bàbá yìí tún sọ pé ìjínigbé máa peléke sí i nítorí àwọn ẹ̀mí òkùnkùn ti ṣetán láti pín ẹ̀bùn fáwọn tí kò lè gbàdúrà dáadáa. Bàbá yìí tún wá sọ àwọn sáàmù tó dára láti máa kà sínú omi fáwọn tí a bí nínú oṣù kìíní sí ìkẹta. Sáàmù kìíní àti ìkejìlélógún ló dára. Fáwọn ọmọ oṣù kẹrin sí ìkẹfà, sáàmù 16, 25 àti 32 ló dára láti máa kà sínú omi kéèyàn máa mú. Bẹ́ẹ̀ ló dára láti máa fi wẹ̀ láàárọ̀. Bàbá yìí tún jẹ́ kó di mímọ̀ pé kò sí ààrẹ láàrin àwọn tó ń du ipò ààrẹ orílẹ̀-èdè yìí rárá. Bẹ́ẹ̀ ni gómìnà tuntun nípínlẹ̀ Ọ̀ṣun kò ní pẹ́ rárá lórí ìṣèjọba ìpínlẹ̀ náà.